Welcome, my people, to this channel once again. Now this channel will bring on how the matter dey go and how e dey be. My people, make una just take a look at how Lizzy Anjorin don come out for that woman wey be say e be dey tell her say im belle na fake. In this one no sit down well. Mama Lizzy Anjorin give the woman woto woto. No be only me go look am finish o. I go allow una make una just hear from her. The kind word wey Lizzy Anjorin tell this woman, even with the fact say e reveal Mohbad death and people wey be say e kill am, all the strategy na she reveal o. Abeg, make we watch am. And dey mop her mouth o. Make we leave una to watch am. No forget to like this video, share am, make you also subscribe for more. Abeg, make we watch this one together.
Ọmọ yẹn ń pariwo, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Àwọn tó fẹ́ pa, wọ́n mú image ẹni tó mọ̀ kó súnmọ́, wọ́n fi ń dà láàmú. Ọmọ yẹn dẹ̀ ń sọ fẹ́ pa òun. Gbogbo èèyàn tó ń pariwo, tó ń ṣe ṣó lénìí, nígbà tó ń pariwo pọ́n fẹ́ pa òun, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe dìde fún ni, wọn ò ní rí pa báyìí, wọn ò ní rí pa báyìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe dìde fún lénìí àti àná níjọ́ tó ń sunkún, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, tó ẹ pẹ́ dìde fún, image ẹni tán dẹ̀ gbé fún, image ọ̀gá ẹ̀ náà gbé fún. Tí mo tún wá sọ náà sọ yìí wípé tán bá wádìí ẹ̀ dáadáa, ó lè má jẹni tó ń dárúkọ yẹn, ó lè já wọn tó fẹ́ pa ọ̀gá ẹ̀. Wọ́n ti rán ọmọ yẹn lọ sí NDLEA, wọ́n ti rán lẹ́wọ̀n, wọ́n ní gbá wọn láwo òun kọ̀ mọ́ á dẹ̀ wípé kọ́ ọmọọṣẹ́ lélẹ̀, ẹ jẹ́ ká fẹ̀mí ọmọọṣẹ́ ìṣètùtù ká fi ba tiẹ̀ jẹ́. Ẹ rí i pé gbogbo àwọn bloggers tí wọ́n gbé ọ̀rọ̀ ọmọ tán sílé nìyẹn. Ẹ rí i pé ńgbà tí màá sọ̀rọ̀, ọ̀rọ̀ mi yàtọ̀, nítorí wípé mò ń ṣiṣẹ́ owó, nítorí pé olókìkí ni mí, nítorí wípé victim blackmailer ni mí. Mo mọ ohun tó lè ṣe láti fi ba ti ọ̀tá èyí tí wọ́n sọ pé òun ló pa yẹn, mo mọ ohun tó lè ṣe. That is why I've been able to come online and fi ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ jẹ́ ká wọ báyìí. Bọ̀ irú àwọn olórí burúkú tí ò gbé nǹkan kan dání, wọ́n fi ọ̀lẹ, wọ́n fi sásábẹ́ Islam, wọ́n fi jìbìtì, wọ́n fi sásábẹ́ Islam, wọ́n fi ìbànújẹ́ àti koro ayé, wọ́n fi sásábẹ́ Islam. Tẹ́ ẹ bá wá wò wọ́n, Islam ò gbé wọn. Quran tán gbé dání gan ṣépè fún wọn torí ìwànú wọn. What you don't have, you can never give. What you don't have, you can't give. Ẹ wo àwọn bloggers nígbà tí mi ò mọ̀ pé irú ẹ̀dá báyìí ni wọ́n. Ẹ kọ imagine tó bá yẹ pé mo ti gbé iṣẹ́ àwọn èèyàn wá fún wọn, tó bá jẹ́ pé mo lò wọ́n láti bá tèèyàn jẹ́, ṣé tèmi máa da lénìí? Kó wá jáde síta pé à irọ́, ó dá pé ẹ̀ngán tiẹ̀ ti jáde, ìyẹn ti jáde pé òun ò mọ̀, mi ì mọ̀, kí wá sọ pé gbogbo wóróworó. Ẹ mọ̀ pé àwọn eléyìí ò tún ti dọ̀rọ̀ kóòtù, kí wá ní lágbájá, gbogbo wóróworó yẹn, má sọ nǹkan kan mọ́, fi wọ́n lẹ̀ fún Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé apẹmọ́nú ńlá àsẹ́nù lásà oko ẹmọ́ lẹ́mọ́ lọ? Ẹ mọ̀ eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ẹ máa rí the lips mi, kò yẹ yín. Àwọn tó pa ọmọ eléyìí, wọ́n lọ pa tọ̀hún yẹn náà. Tán bá wá pa á tán, wọ́n wá sọ pé group àwọn eléyìí ló pa á. That is the whole concept. That is the whole concept. That is the whole concept. Ẹ máa wòye olórí burúkú awáyé má ṣe rere yìí o. Kò jáde ní last 2 weeks, kò jáde ní last year, kò jáde ńgbà tí mo sọ pé wọ́n bully ọ̀tá Mr. Lawal ló gbógun jẹ, kò jáde ńgbà tó ń sọ wípé táwọn fúnra wọn confirm pé wọ́n ṣe death certificate ẹni tó wà láyé. Ìyá olórí burúkú yìí ò jáde. Wonder Mercy, Wonder Mercy, ẹ pé lórí burúkú làwọn ìyá ilé. Ṣe pé lórí burúkú làwọn ilé àwítán olórí burúkú tọ̀hún yẹn ní ìyẹn máa tiẹ̀ dín pẹ̀lú ẹ̀ separately. Ẹ rí wípé àwọn tó pera wọn ní mùsùlùmí yìí, wọn kì í ṣe mùsùlùmí gidi. Ẹ rí pé wọ́n sá sábẹ́ Islam, ẹ̀sìn òdodo, ẹ̀sìn tó máa ń rọ́mọdé yọ̀, ẹ̀sìn àpọ́nlé, ẹ̀sìn tí wọn kì í fòṣì ṣe, ẹ̀sìn tí wọn kì í fìyà ṣe.
Ẹ̀sìn tí wọn kì í forí burúkú ṣe, ẹ rí i pé lóòkì àwọn people ìsásábẹ̀ Islam, wọ́n dẹ̀ ń wish ikú for everybody. Ọmọ tí wọ́n allege pé òun ló pa ọmọ tó kú lẹ́ni, ṣé kò kí ń ṣe mùsùlùmí? Hmm? Ẹ̀yin èèyàn mi, think about that. Ṣàwọn ọmọ méjèèjì yẹn wọ́n fẹ́ fi wọ́n yanjú ara wọn yẹn, ṣé wọn kì í ṣe Yorùbá? Ọjọ́ tí Flavour ti ń kọrin, ọjọ́ tí Timaya ti ń kọrin, ọjọ́ tí Phyno ti ń kọrin, ọjọ́ wo lẹ rí káàrin wọn dàrú báàrin àwọn ọmọ Yorùbá tó ń kọrin ṣe ń dàrú? I wanted to reply that woman on TikTok, but I was very busy after my show this evening. I was very, very busy. I will still reply her at my own convenient time. Pending that time, I want full name of that woman. That woman. Mi ò mọ̀ pé fracas ló ń ṣe. I read a lot about her and the people told me a lot about her. Àárín yín bẹ́ẹ̀. Fracas Alaja. That woman really pissed me. Belly belly me. That woman pissed me off. That woman really pissed me off. For the fact that she was hiding under Islam to do her rubbish. That one, ìyẹn lásán. Ìyẹn lásán. Mo hate kéèyàn sá sábẹ́ Christianity àbábẹ́ Islam láti máa ṣàbúrú. Mo kórìíra ẹ̀. Kéèyàn lọ sá sí abẹ́ Islam àbábẹ́ Christian kó wá máa ṣàbúrú. Mo kórìíra ẹ̀ gan. Mo sì máa reply ya yẹn o. Alájà fracas, alájà bàtẹnijẹ́, alájà òṣì, alájà ná, alájà ìkà, àgbàyà, àgbà òfò, àgbà rádaràda, àgbà siniwáyé, lórí burúkú, ìyá òfò tó sásábẹ́ Islam, tó lọ ń ṣọ̀rẹ́ pọ̀ pẹ̀lẹ́ni tó ṣaburú fún ìdílé mi. Bí tèmi òun ni wóróworó, àbí ọ̀rọ̀ tí owó ti sọnù sí ìyáláyẹ àwọn àgbákò owó, owó tó tóyàn sóríire, òun ni wóróworó kò ní dá. Lórí burúkú kan tẹ́ lọ sásábẹ́ Islam tó jẹ́ pé tẹ́lẹ̀ egbé bá ti ń regbé, egbé bá ti ń regbè, wọ́n wá lọ pè yín síta, ẹ wá máa ṣẹ̀ṣì, kò ní dá fún. Kí wọ́n máa ṣe bí olórí burúkú, mo kí wọ́n máa ṣe bí olóṣì. Ẹ ní sóríire o màmá, àtẹ̀yìn àtẹni tó ràn yín ẹ̀ níjọ sóríire papọ̀. Ẹ̀yin olórí burúkú yìí ó fò, mo sì máa fún yín ní bàbá èpè, bàbá èpè táwọn ọmọ yín máa kọ̀ yín. Máníjà tó bá wà lórí kí n lọ bá ń gbé ṣòyà yẹn wá, lọ bá ń gbé fọ́tò ẹ̀ wá, máa dídì gbé fọ́tò yín sí péjì mi ni. Imagine ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú láìfò èèyàn, ọ̀rọ̀ tó pé tí ò bá sí Ọlọ́run àti wọn bá kọ́ìnsì tó lúwẹ̀ ń kóká, wọ́n á ti gbàgbé ọ̀tá èèyàn sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ̀yìn ìyá olórí burúkú, ìyá òṣì ọ̀hún rèé. Mi ò rírú ẹ̀ rí. Alẹ́ mi kórìíra wọn sẹ́ ẹ̀. Ṣe mọ̀ tó bá yẹ pé kò borí ọkọ máa lo Quran mi tiẹ̀ mo lè gbójú. Imagine ọ̀rọ̀ bàǹtàbàǹtà, ọ̀rọ̀ court case tí ò ń ṣe kóòtù kan, tí ò ń ṣe kóòtù 10, tí ò ń ṣe kóòtù 20 gan pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Ó ní ọ̀rọ̀ wórówóró. Olórí burúkú làwọn ìyá yẹn. Ó pàdé àgbàlagbà lọ́nà, ó ló fẹ́ fọ̀rọ̀ lọ́mọ bóyá ó ya wèrè dàgbà ni. Ṣé dandan ni kó wo lórí burúkú eléyìí wá ní ẹjẹ́ ń tẹ̀ wo lórí burúkú eléyìí?
Ó ní wótòwótò tẹ̀ ń ṣe síra.
Orí yín burú màmá. Remlox blog, jẹ́ kí orí yẹ pé o tó bá fẹ́ ṣánkú máa wọ̀n bí ẹ. Case tó jẹ́ pé àwọn tó wà lórí case yẹn, they are more than 110. They are more than 110. Ìyá játijàti, ìyá olórí burúkú yìí, wọ́n ló lọ ń gbàdúrà fún ké Wọ́n ló ń ta wá funfun ké. Ó wá ló gbé Kúránù wá, ó fi bẹ̀ mí, forí ọmọ mi bẹ̀ mí, ó forí ọkọ mi bẹ̀ mí, olóòkì mímọ́ bàdàn fi bẹ̀ mí yẹn tó fi gbóògùn jẹ. Olórí burúkú yín ò sí láyé màmá. Nígbà tán wá arrest mi nílé, màmá, olórí burúkú yín ò sí nílé. Nígbà tán gbé mi lọ Àbújá bí ẹ̀mẹ́rin, do you know how much it cost me to be going to Abuja tí mo tọ́mọ lọ́wọ́? Ẹ ní sóríire tọmọtọmọ màmá, toró lórí burúkú yín má ṣàǹfààní yín. Jẹ́jẹ́ mi báyìí ni mo jókòó. Tẹ́ ẹ báyìí tí ìpè Lizzy kẹyọnu ẹ̀dẹ̀ lọ́mọ ti yín. Ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin ilẹ̀kùn, ẹ̀yin olórí burúkú, aborí má bò wá, aborí má bọpọlọ, ẹ̀yin yóò fò, ẹ̀yin yá àdánù, ẹ̀yin ìyá tí ò ní dáa fún. You just wake up in your miserable life and you just on the life tó rántí lọ fún yín lówó for the fact wípé mo ti wọ́n ẹ ti mo mọ̀ yín mọ̀ yín ké ògùn ló máa pa yín màmá tọmọtọmọ yín. Mo kórìíra yín fún pé tí ẹ ń borí, mo kórìíra yín. Yẹ sásábẹ́ Islam, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ẹ̀mí gígùn, ẹ̀sìn tó nífẹ̀ẹ́, ẹ̀sìn tí ò kí ń ta ọmọ ìyá ẹ̀. The same ẹ̀sìn yẹn lẹ sá sí lábẹ́, lẹ wá ń ṣorí burúkú onídàá fún yín tọmọtọmọ màmá. Ọlọ́run, ẹ mọ̀ pé ilé ayé yìí ọ̀rọ̀ máa ń wà kò kí ń sáyè, ìgbà míì máa ń wà, àyè máa ń wà kò kí ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà ó ti kúrò ní nǹkan tẹ́nibọ̀dì lè dá sí. Lẹ́yìn kẹ́ máa gbàdúrà pé ah, Ọlọ́run ọba jọ̀ọ́ o. Ẹ̀yin ọlọ́pọlọ kúkú. Mo ti dákẹ́ now. Why did she come for me? Why did she call me out on TikTok again? I just want to comment. She means something. I just want to comment before that, but she's not abusing you. But I don't know. They've sent me everything. She has been throwing shades to us. She tawad for Ike. She's close to Ike. As a matter of fact, it was Ike that sent her out. It was the fracas people that sent her out. You know, they've been looking for ways láti push me against àwọn Mùsùlùmí, láti sọ di Islamic war. Ó ti yé yín? That is the whole concept. Ó ti yé yín? Èmi kẹ̀dẹ̀ ní àwọn Mùsùlùmí tó lọ́pọlọ tó gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn fi mí ṣírò pé bàbá lárábìnrin lọ́mọ wa ṣá lè gba nǹkan tí wọ́n ṣe fún lórí social media. In as much bá ṣe jẹ́ Mùsùlùmí, tá bá lè ran obìnrin yìí lọ́wọ́, a gbọ́dọ̀ ní kó dákẹ́ fáwọn tó ń ba tiẹ̀ jẹ́. Ìyẹn olórí burúkú yìí. Ike agbé Ike lọ sí court. Mo ti sọ lọ́sàn-án lórí the other page. Agbé Ike lọ sí court, wọ́n ní pé àní jurisdiction. Wọ́n wá ní ká lọ gbé ogunlọ́gọ̀ mílíọ̀nù fún Ike. Ike dẹ̀ gbé case yẹn wá sí Nàìjíríà. Nàìjíríà jurisdiction tún wá ní ká san ogunlọ́gọ̀ mílíọ̀nù fún Ike. Ike ní pé tá a bá rówó fún òun, kán gba ilé wa àti ilẹ̀ wa, kán gbé fóun. Olórí burúkú ìyá tó máa ṣánkú tọmọtọmọ yìí, ó wá sọ fún mi pé wóróworó. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ wọ ìyá olórí burúkú yìí. Ọlọ́run á ba ilé ẹjọ́, Ọlọ́run á bọ̀nà ẹjọ́, Ọlọ́run á ba ti gbogbo ọmọ ẹ jẹ́. Because jẹ́jẹ́ mi ni mò ń lọ, business mi ni mò ń ṣe. Mi ò ta sí yín, mi ò dá sọ̀rọ̀ yín rí. Lẹ́yìn yẹn, another one, Ẹnu show used forged document to sue us to court. Forged document. Àbálọ àbábọ̀, àwa àwọn náà fúnra wọn náà lọ gbé original document wa. So apparently, ọmọ tó wá fi bully Mr. Lawal, orúkọ Mr. Lawal kọ́ ló wà nù document. Olórí burúkú ìyá òfò tó máa ṣánkú tọmọtọmọ ẹ̀ yìí, ó dẹ̀ sì rí gbogbo nǹkan yìí as wóróworó after 3 years tọ́ta mi ti jẹ̀yà ìmọ̀dí. Ọmọ òkókó tí mo gbé dání, ẹ wo ohun tó ń fojú ẹ̀ rí, ẹ wo nǹkan tó ń ṣe fún Mr. Lawal. Ìyá òfò tó máa ṣánkú tọmọtọmọ ẹ̀ yìí, ó wá ní wóróworó ni.
Ẹ lọ́pọlọ ni, orí yín burú ni. Ṣé olórí burúkú ni yín, màmá? Ọlọ́run á bá ti yín jẹ́ tọmọtọmọ yín. N tó ń polo ẹ, wọ́n ní mi mọ́mọ́ èlé pùtẹ̀. Can you imagine? Ike gbé wá sí Nàìjíríà, Ike wá gba judgement, wọ́n ní ká kó ogunlọ́gọ̀ mílíọ̀nù, millions of naira, wọ́n ní ká kó fún Ike. A ṣẹ̀ wá proceed nsìn, a lọ sí another court. Ìwọ ìyá tó máa ṣọ́kú tọmọtọmọ, tó ní jèrè ọmọ yìí, tí ò ní bímọ ológo yìí, ọmọ yìí tí mo ná sí court, each police station tó ń rù mí lọ, ọmọ yìí tí mo ná síbẹ̀. Abẹ́mi ni mo gbé wọn lọ sí court? Ṣé mi ni mo gbé wọn lọ sí police station? Òkú o wà nù sáré ìgbà tán gbé mi lọ Àbújá lẹ́ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo yín ni mo ti fìwé yẹn hàn. Kí ló dé tí wọ́n ṣe act lórí ẹ̀rí tán rí lọ́wọ́ mi? Lórí ọ̀sẹ̀ kó picture ẹ̀ síta. Ẹ mọ́ǹtì comment yẹn fún mi, ọrùn ìyá ìlà máa gbé sí. Olórí burúkú yẹn yóò ṣe rántí Dangote. Wọ́n rí ọ̀sẹ̀ wọnú ayé ẹ̀ lọ́kẹ́ kó fọ́tò ẹ̀ wá. Olórí burúkú, ìwọ ṣe rántí Ọ̀tẹ́dọ́lá, o ò ṣe rántí kí lorúkọ bàbá tó gbé tíátà wá kán rántí Àlásàrì. Alẹ́ máa ṣọ́kú sínú ìṣẹ́ atẹ́rẹ́. Gbogbo yín máa ṣorí burúkú, gbogbo ẹ̀yin abanilórúkọ jẹ́ yìí, ẹ máa ṣánkú sínú ìṣẹ́ ni. Kó o bí gba ọmọ wọn ò ní rógolò. Alájí Àtẹ́rẹ́ ikò àtiwọ́ àtìyá tó ń sọ̀rọ̀ yìí, wọ́n máa gbé òkú ọmọ wa bẹ́ẹ̀ lé ni. Ìwọ lóró kúrò mi. Ẹ bá ń kó fọ́tò àti fọ́tò ọmọ ẹ̀, gbogbo ohun tẹ́ bá bá ń pèjì, ẹ bá ń kó. Eye for eye ni. Ẹ̀yin olórí burúkú aṣòṣì mámọ̀, ó tiẹ̀ tún gbé Aláàjì síwájú orúkọ ẹ̀. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ẹ bá ń wá síta, warriors, ẹ bá ń wá síta. Bó ṣe fi kú yọ àlásàrì yẹn, ó ní di December, wọn á gbé ẹgbìn bí iṣu ewùrà. Ẹ̀yin olórí burúkú àlásàrì, bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn ológo jẹ, wọ́n á gbé ẹgbìn. Àfi tó bá rìn lórí ilẹ̀, wọ́n á gbé ẹgbìn bí iṣu ewùrà. Bó ṣe fi ológo, bó ṣe fi ikú ológo ṣe yẹ̀yẹ́ yẹn, wọ́n á gbé ẹgbìn kí December tó dé lágbára àwọn tó nílé ayé. Ẹ̀yin olórí burúkú aláìlójú tí a kú máa mojú di ẹja kòté. So nǹkan yìí ni fún olórí burúkú tiyín, kí àwọn ìràwọ̀ tiyín máa kú. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ẹ rí wọn bá. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ẹ bá mọ̀ọ́tì comment ẹ̀. Ẹ bá ń kó comment ẹ jọ. Ẹ ti rí.
Mo kí gbogbo ọmọ.
Ẹ bá mi save àwọn videos ẹ, ẹ mú comment ẹ. Ká ẹ lè bá mọ̀.
Mo kí.
Orí page ẹ la wà. Ẹ wò. Ṣé ẹ ti pọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni?
Pátá lọ́kùnrin lóbìnrin ọmọdé.
Àwọn olórí burúkú, àwọn àfáà tó ń gbowó lọ́wọ́ wọn rè. Ẹ rí, ẹ rí àwọn olórí burúkú. Àwọn olórí burúkú, àwọn àfáà ẹ̀sìn. Ẹ ti rí. Tó ní kán rántí àlásàrì. Àlásàrì ò gbélé ayé tó dájú tiẹ̀ lọ. Ta ló mọ̀ wọ́? Olórí burúkú ni wọ́. Olórí burúkú ni wọ́. Ọ̀lẹ, olè, awáyé má ṣe rere ni wọ́. Ọmọ wo ni wọ́n fẹ́ kọ́ nílé kéwú tí ò ní jalè? Mò ń bí ẹni. Aláàjì Atare LKO, ọmọ wo ló fẹ́ kọ́ nílé kéwú tí ò ní pààyàn? Ọmọ wo ló fẹ́ kọ́ nílé kéwú tó máa ṣoríire? Olórí burúkú, olóṣì, àfá òṣì. Orí àwọn ọmọ tó nǹkan lè kéwú, ọmọ mélòó ló ti kúrọ́ lè kéwú? A ní pé aláburú ní tẹ sásábẹ́ ẹ̀sìn, aláburú ní tẹ sásábẹ́ ẹ̀sìn. That's just it.
Aláburú ni yín tẹ sásá bẹ́ẹ̀ sìn. Ẹ ti rí oníkan rántí àlásàrì, olórí burúkú ò ní kan rántí, kò ní kán rántí Ọ̀tẹ́dọ́lá, kò ní kán rántí Dangote. Ìwọ, ó easy fún wa láti track ìwọ. Ẹ wo lórí burúkú, ẹ wo lórí burúkú. Ẹ bá munch comment ẹ wẹ́ rí pé mi block ẹ, mi dẹ̀ delete ẹ. Ṣé ti bá mi munch comment ẹ? Ẹ sáré bá mi munch comment ẹ. Àwọn tó bá kọ́ ọmọ lọ sílé kéwú ẹ̀, àwọn tó bá kọ́ ọmọ lọ sílé kéwú ẹ̀, mo lérò pọ́n mọ̀ pẹ̀ ní aburú ni ẹ ṣá. Mo lérò pọ́n mọ̀ pẹ̀ ní. Ń táwa sọ lélẹ̀, ń táwa ń sọ òun lẹ̀sìn tẹ̀ ń ṣe polórí burúkú yín, ọ̀lẹ olè ló ń ṣe yín. Tó bá ti lọ síbi iṣẹ́ látàárọ̀, tó bá ti lọ síbi iṣẹ́ láti àárọ̀, o ò ní ní ká rántí àlásàrì, irú ikú tó pa àlásàrì. Jọ jáde síta, irú ikú wo ló pa àlásàrì? Jàre, wá sọ fún wa. Sọ fún wa jàre. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, irú ó ní ká rántí ikú tó pa àlásàrì, irú ikú wo? Pó ní tálẹ̀ǹtì ẹ pa ní rèwerèwe, ẹ sọ lé ọlá ẹ̀ dàhoro, àbí kí ló ní ká rántí ń bẹ̀? Ọlọ́run àbàtì ẹ jẹ́ tọmọtọmọ ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣiṣẹ́ pọ̀ láti Kòròdú, gbogbo yín pátá tẹ̀ ń ṣe blackmailing. Ìwọ àfa onírọ́, àfa olè, àfa olórí burúkú, àfa ẹlẹ́bọ, ìwọ àfa tó máa ń bóbìnrin sùn nínú mọ́ṣáláṣí, ìwọ àfa tó ń gbowó lọ́wọ́ wọn, tó ń parọ́ fún wọn. Ṣé bó parọ́ títí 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 títí, ṣe báyé gbogbo yín padà bàjẹ́ ni? Máa padà wá ṣe ṣó ẹ̀. Ìyá ẹ̀ nínú ẹ̀ kọ́kọ́ ń bí mi náà. Ẹ wo lórí burúkú.
Auzu billahi minash shaitani rajim.
Irú àwọn ilé ó yẹ kán kó wọn kán lọ waste wọn dànù nínú àwọn olórí burúkú yìí. Àwọn ilé ń bá Islam lójú jẹ́, torí ẹ̀sìn àlàáfíà ní Islam. Níbo lẹ ti rí àwọn tó ní ẹ̀sìn gangan gan kan rí bí olórí burúkú báyìí? Ẹ bó eríra dáadáa, olórí burúkú, olè, aṣòṣìmámọ̀, afọ́fúngbẹ́mu.
Àwọn ọmọ Nàìjíríà.
Ẹ gbọ́.
Akíra wa.
Gbọ́, ọmọ Nàìjíríà, wọn kíra wọn. Ọwọ́ kan náà máa mú wọ̀, wọ́n máa gbé wọ̀.
Nínú wa náà, aráàlú tó ṣe sùúrù o, tó jẹ́ pé wọ́n nawọ́ sí nǹkan tọ́wọ́ wọn ò tó. Tó fi
Ẹ̀rí, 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 nǹkan onílara lélẹ̀. Ìwọ ló dùn mú jù, ìwọ ló dùn gbé jù, olórí burúkú ẹ ló dùn gbé jù. Ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Ó ní máa ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Ẹ máa gbọ́.
Máa lu jìbìtì.
Ẹ máa gbọ́. O ò ní ṣerú ẹ̀ mọ́.
Máa gbára yín, máa gbára yín lọ́jọ́ kú ni gbogbo àwọn èdè burúkú bẹ́ẹ̀ gbogbo ìdá kò sáǹfààní kan tí ìwà burúkú.
Olórí burúkú, ṣébi tẹ́ ẹ kó kó kúránsì rè mí tí ìráyè tiẹ̀ yẹ ń fínísì yóò fò tí mo fẹ́ fínísì náà. Ìtọ̀ agbẹ nídìí ẹ̀.
Wa pé a kú ọ̀rọ̀ ìlú wa yìí o.
O lè má lọ wáṣẹ́ ṣe, olórí burúkú, má lọ wáṣẹ́ ṣe, àfa òfò, àfa olè, ẹ wò.
Ọlọ́run á dẹ̀ bá wa tó tún ìlú náà tò.
Ẹ wò.
Mi ò fẹ́ sọ̀rọ̀, mo ti sọ ọ̀rọ̀ ní last year, bí April mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú wa, mo ti mú solution wá. Ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn díẹ̀ ló gbọ́.
Olórí burúkú pẹ̀lú three comment. Àwọn ike àwọn cancer board ló ń ṣe, wọ́n ń wá àwọn àáfàá tán máa gbé, kò dẹ̀ sáàfàá kankan tẹ́ gbé jáde, ẹ̀wọ̀n náà máa ṣe ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Ó mọ̀ pé àwọn ike wà nílùú òyìnbó, wọn ò lè wá bí. Àwọn cancer board wọ́n ti tàjò gbé sájò. Ẹ̀yin tí òfin bá rí mọ́ wọn pẹ̀jọ́ ń ṣiṣẹ́ pọ̀, ẹ̀yin lẹ máa ṣẹ̀wọ̀n ẹ̀. Èèyàn kan ní is a bastard man. Mi ní bẹ́ẹ̀ pọn, mi ní bẹ́ẹ̀ pọn. Jẹ́ kí n máa lọ sọ́dọ̀ ẹ̀ tí mò ń lọ. Mi ní bẹ́ẹ̀ pọn, mi ní bẹ́ẹ̀ pọn.
Ibẹ̀ pọ̀. So ìwọ náà wá sórí péjì, ìwọ náà wá sórí social media. Ah, Ọlọ́run, ṣé ọ̀dọ̀ àwọn afáàtẹ̀fẹ́ lọ máa tẹ́rí sí rè? Ṣé ọ̀dọ̀ àwọn tẹ́fẹ́ lọ máa ti gbàdúrà rè? Ṣé ọ̀dọ̀ àwọn tẹ́fẹ́ kọ́ ọmọ lọ rè kán lọ kọ́ wọn kéwú? Ah.
Ra yín ní orí TikTok, ní orí Facebook.
Ó yá. Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ẹ dákun torí Ọlọ́run.
Ṣé gbọ́?
Lizzy Anjorin ń fẹ́ kó lodò kó lọ́ọ́ mú mi.
Ṣé gbọ́?
Gbogbo ẹnikẹ́ni tí ì bá jáde sí orí TikTok.
Orí yín ló dàrú, màmá. Orí ẹ dàrú. Gbogbo ẹnikẹ́ni tí orí ẹ ti dà, ó ti ṣí èrè, ó ti yá wèrè. Gbogbo ẹnikẹ́ni olórí burúkú títí ẹ, kí ló dé tí wo ò ṣe lè sọ fún àwọn tó ń jáde yẹn pé gbogbo ẹnikẹ́ni tó bá níṣẹ́ lọ́wọ́, ẹ má bà tiwọn jẹ́? Alájà Fracas, ó ní ṣoríire tọmọtọmọ. Owó gangan fún ẹ fúnra rẹ̀, ó ní ṣoríire tọmọtọmọ ẹ. Tó bá mọ bí mo ṣe kórìíra ẹ, mo kórìíra ẹ gan o, mo kórìíra ẹ gan, mo kórìíra ẹ gan. Gbogbo ẹ̀dá tó bá ti wà nídìí ìṣubú ọmọlàkejì, mo kórìíra wọn, mo kórìíra wọn gan. Gbogbo ẹ̀dá tó bá ti wà tó bá ní kí ọmọ ológo kó jábọ́, mo kórìíra wọn. Gbogbo ẹ̀dá tó bá wà tó bá ń di olótìtọ́ mú fónírọ́, mo kórìíra wọn, mo kórìíra ẹ̀ gan. Wọ̀yá ẹ̀, ẹni aburú ni, ẹni èpè dẹ̀ ni ẹ. Olórí burúkú ẹ̀dá bíi titi ẹ ló máa sọ pé òtítọ́ ló ń sọ àbí ìmọ̀ràn ló gbà. Olórí burúkú ẹ̀dá ni ẹ. So kí n dákẹ́ fún irú Comfort? Comfort ẹ pé mi reply over a year ni Comfort yẹn attack business mi, ó attack ọkọ mi, gbogbo bá a ṣe joyè ló attack wa. Ó ò ní ṣoríire pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Mo kórìíra ẹ gan o. Mo dẹ̀ máa gé fídíò ẹ lálẹ́ yìí, wàá rí bó ṣe máa ṣẹ̀sín àgbáyé. Mo kórìíra ẹ gan. Bóyá nítorí irú ìyá tó bí mi, ìdílé tí mo ti wá, téèyàn bá ń kàwé tó bá lọ disturb ẹni yẹn, wọ́n á ní pé olórí burúkú lẹni tó lọ disturb ẹ yẹn, torí pé orí ẹni yẹn ò ṣoríire. Olórí burúkú ní ẹ̀wọ̀ ìyá yìí. Mo dúpẹ́ Shakirat, delete your comment or I'll block you. Mo máa sórí nǹkan tó ṣe yìí, máa lọ bẹ́ẹ̀ kọ́ọ̀tì gbogbo nǹkan tí Comfort ṣe. Tó bá gbé ọjà kalẹ̀, táyé ò bá dojúrú, o ò ní ní pé kí n dákẹ́. Ṣé elégbọn lóbò cancer board ni mo fẹ́ dákẹ́ fún? Àbí ta ló fẹ́ kí n dákẹ́ fún? Ṣé àwọn tó ń ṣe show tó ń ba business ọ̀tá mi? Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ìwọ obìnrin. Mo kórìíra ẹ̀ gan o. Mo kórìíra gbogbo yín pátápátá tẹ́ ẹ gbè sẹ́yìn aláburú láti gbé ẹni tó ń ṣe dáadáa ṣubú. Ọlọ́run á wo iye ọlá ẹnu tí mò ń bọ́ kẹ́ tó gbógun yìí dìde, àmọ́ tí wọ́n rí àánú gbà mọ́, á jẹ́ kẹ́ ẹ ṣorí burúkú tọmọtọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ gbógun yìí dìde. Ọlọ́run á wo iye orí tá à ń empower láì tọrọ bárà tí wọn ò dẹ̀ rí oore yẹn gbà mọ́, á jẹ́ kí gbogbo ẹ̀yin ní aburú yìí, á jẹ́ kẹ́ ẹ ṣorí burúkú tọmọtọmọ yín, á jẹ́ kẹ́ ẹ ṣègbè tọmọtọmọ. Ọmọ aráyè ò ní kí n kórè. Let me tell you something. There are some things tá a bá sọ, ẹ máa rò pé pè ní, kò kí ń ṣèpè, kò kí ń ṣèpè, kò kí ń ṣèpè. Ṣe mọ̀ pé there are thousands of things tá à ní lè jáde sọ fún yín? Mo rántí ìgbà kan, mo máa ń sọ fún yín, tá a máa ń ràn ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ sí school bí lórí page mi, lórí Facebook mi àti Instagram mi, tá a máa ń ràn ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ sí school, a máa empower àwọn èèyàn, a máa ra deep freezer fáwọn èèyàn, a máa rọ̀kadà fáwọn èèyàn, a máa ra márúwá fáwọn èèyàn. Gbogbo ẹ̀ dẹ̀ stop nítorí ohun tẹ́ ń ṣe yìí. Àmọ́ wọ ìyá olórí burúkú yìí tó ní jèrè ọmọ yìí, so ohun tẹ́nibọ̀dì bá ń sọ, kémi má dáhùn. Ìyẹn èmi tí mo gbé business kalẹ̀, kí ló ṣe wọ? Ọjà wo ni wọ́n ń tà? Gbé business ẹ̀ jáde. Business mélòó ni wọ́n ti ṣe rí kó tó lè gbà mí nímọ̀ràn pé èmi tí mò ń ṣokòwò pé kí n má dáhùn? Ìwọ tó bá ṣàfẹ́ yá mi láṣọ, màá rí tọrùn ẹ. Mo ń béè lọ́wọ́ ẹni, business mélòó ni ìwọ ti ṣe látijọ́ tó ti dáyé pẹ̀lú ewu orí ẹ? Business mélòó làwọn ọmọ ẹ ti ṣe? Torí pé tó bá fọjọ́ kan gbé business kalẹ̀, Even kó jẹ́ container 1,000 naira ló gbé kalẹ̀, o ò ní sọ fẹ́ni tó ń ṣiṣẹ́ pé kó dákẹ́ fáwọn tó ń bà lórúkọ jẹ́. Ah, even gan tó bá sọ pé àwọn mùsùlùmí kan wà tó dáa, irú àwọn olórí burúkú bí àwọn ìyá yìí, kò dìgbà tẹ́nibọ̀dì bá parọ́ fún ẹ. Religion is a scam. Àbí irú ìyá àgbàlagbà yìí tó gbé Quran wá, tó lóun òun fi Quran bẹ̀ mí, kí ni nǹkan tó kọ́ wa nínú Quran? So if you are a Muslim now, dandan ni pé kó má ṣiṣẹ́, dandan ni pé káyé ẹ bàjẹ́. So tó bá kówó dání, tó bá ti rí ẹ mọ́ Islam, àfi kówó yẹn tán. Tó bá ní ọlá, tó bá ti rí ẹ mọ́ Islam, àfi kọ́lá yẹn tán. Or what is she preaching? Ẹ sọ fún mi, what she preaching? Olórí burúkú làwọn people yìí o, ẹ̀yin èèyàn. Olórí burúkú làwọn people yìí. Àwọn eléyìí ń léèyàn lẹ́yìn Ọlọ́run ni. Olórí burúkú. Let me tell you something nílé ayé yìí. Má bẹ̀rù anything, má bẹ̀rù anything, má bẹ̀rù àti sòtítọ́. Lórí burúkú ni yẹlẹ yẹlẹ ti gbowó. Léè ti gbowó, ẹ máa gbọ́ lọ.
Kọ́ máa fara èrè rẹ.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Àwọn náà tún upload ẹ̀. Àwọn náà tún upload ẹ̀. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ní star ni àfún yín star màmá. Elégbọn lóbò, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ò lè jẹ lọ. Gbogbo yín ké ẹ̀ lè jẹ lọ.
Má dá wọn lóhùn, kí ló ń fèsì sí?
Mi lè fèsì. Bàbá àjẹsẹ̀ ò fèsì, ó wà lẹ́wọ̀n. Ìkan tó ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 7 dé kò fèsì. Pásítọ̀ Genesis kò fèsì, lẹ́ fi rún mẹ́wọ̀n. Alólórí burúkú ni yín màmá, olórí burúkú ni yín tọmọtọmọ yín màmá, tí ẹ ní ṣoríire, tí gbogbo ọmọ tó tara yín jáde ò ní ṣoríire. Àdàbí tí ẹ bá tó bá jẹ́ pé mo ti bà tèèyàn jẹ́ fẹ́lẹ́gbọ́n lóbò. Àwọn elégbọ́n lóbò ló ń play ogbó stunt yìí o, all because they want to go back to their bully system. Ìwọ ìyá yìí, títí táyé máa fi tán, máa fi èpè ràn ẹ́ lọ́wọ́ tọmọtọmọ ẹni, for the fact that you came online to solicit for blackmailer, that èmi tí wọ́n gbé lọ court, tó ń gbé lọ police station, pé kí n dákẹ́. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Wàá rẹ́wọ̀n yé tọmọtọmọ o, wàá rẹ́wọ̀n yé. Gbogbo yín pátá tẹ wà nídìí ìbàjẹ́ yìí, gbogbo yín pátá lè máa rẹ́wọ̀n yé tọmọtọmọ. Ọlọ́run, Ọlọ́run. I wish people can imagine level of ìwà tẹ́ ń wù, but ẹni tí ò bá ṣẹlẹ̀ sí kò ní mọ gravity ìwà tẹ́ ń wù. Ẹ̀rọ ọmọ tán sílé nìyẹn. Bọ̀ nítorí wípé olókòwò ni mí, oníṣòwò ni mí, a bí mi nílé ọgbọ́n, atọ́ mi nílé ọ̀mọ̀ràn, olótìtọ́ èèyàn ni mí, ẹni tí kò kí ń sí níbi ìṣubú ọmọlàkejì. Ẹ imagine ọmọ tán accuse pé òun ló pa yẹn, kó wá jáde, kó wá sọ̀rọ̀, kí wá máa sọ pé ẹ gbogbo wóróworó yẹn dákẹ́, anybody tó bá jáde pé wọ́n ló pa ọmọ tán sin lé nìyẹn, má sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ṣé olórí burúkú kọ́ lẹni tó bá sọ bẹ́ẹ̀? Ṣé olórí burúkú kọ́ lẹni tó bá sọ bẹ́ẹ̀? Mo ń bí yín ní ẹ̀yin èèyàn, ṣé olórí burúkú kọ́ lẹni tó bá sọ bẹ́ẹ̀? Ọmọ tó ń sin lé nìyẹn, ọ̀gá ẹ̀ tán jọ wà tẹ́lẹ̀, kó wá jáde sórí online láti sọ pé no, báyìí lórí, báyìí kọ́ ló ṣe rí, kí wá stage show, kí wá ní ò nídìí ẹ̀, má dá anybody lóhùn, gbogbo wóróworó tó ń sọ yẹn, lọ dákẹ́. Kó dákẹ́ àbí kán ríbi lọ pa? Kó dákẹ́, kán lè lọ pa, kán wá sọ pé ọmọ tó sin lé nìyẹn, àwọn group ọmọ tán sin lé nìyẹn ló lọ pa. Ẹ ní sóríire alájà, ẹ ní sóríire tọmọtọmọ yín. Olórí burúkú ẹ, irú yín, ó yẹ kán ti clear yín dànù, ó yẹ kán ti yanjú yín, ó yẹ kán ti pa yín dànù tipẹ́tipẹ́ mà. Olórí burúkú ẹ̀dá nìyí.
Nǹkan tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi rọ́nà lọ nìyẹn. Orí burúkú tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi gbẹ mọ́lẹ̀ bí omi adágún nìyẹn. Simple, simple, simple example ni mo ṣe fún yín o. Ọmọ tó ṣaláìsí lé nìyẹn, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́, kọ́lọ́n bá wa tù ìyá àti àwọn òbí ẹ̀, ìyá àti bàbá ẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn, gbogbo ẹbí ẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn, ìyàwó ẹ̀, ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn, ọmọ tán allege pé òun ló pa á.
Kọ́ máa fara rere rẹ.
Ẹ máa gbọ́.
Ẹ.
Ẹ máa gbọ́, àwọn náà tún upload ẹ̀. Àwọn náà tún upload ẹ̀. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ní star ni àfún yín star màmá. Elégbọn lóbò, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ò lè jẹ lọ. Gbogbo yìí ké ẹ̀ lè jẹ lọ.
Má dá wọn lóhùn, kí ló ń fèsì sí?
Mi lè fèsì. Bàbá àjẹsẹ̀ ò fèsì, ó wà lẹ́wọ̀n. Ìkan tó ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 7 dé kò fèsì. Pásítọ̀ Genesis kò fèsì, lẹ́fi run mẹ́wọ̀n. Alólórí burúkú ni yín màmá, olórí burúkú ni yín tọmọtọmọ yín màmá, tí ẹ ní ṣoríire, tí gbogbo ọmọ tó tara yín jáde ò ní ṣoríire. Àdàbí tí ẹ bá mọ tó ṣẹlẹ̀ lókù, àdàbí tẹ bá ṣòtítọ́ pẹ̀lú ṣòtẹ́ ṣe. Àdàbí ó já ó jèpè lọ. Kí ẹni tí wọ́n fẹ́ rán lẹ́wọ̀n dákẹ́, kí ẹni tí wọ́n fẹ́ pa kó dákẹ́, ẹni tó ń gbé lọ sí kóòtù tí ò ń ṣe ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin kó dákẹ́, ẹni tó ń gbé lọ police station tí ò ń ṣọ̀nà mẹ́sàn-án kó dákẹ́. Àbí Ọlọ́run á bá ti ń jẹ́ tọmọtọmọ yín, Ọlọ́run á bá ti ń jẹ́ tọmọtọmọ yín. So ẹni tó ń gbé lọ sí kóòtù yẹn, ẹni tó ń gbé lọ sí kóòtù yẹn, tẹ bá rántí, tẹ bá wo gbogbo àwọn táwọn people ti rán lọ sẹ́wọ̀n, ẹ rí i pé tó bá kọ́ fọlọ́pàá gbé wọn, wọ́n wá release wọn on bail, wọ́n wá ní kó má sọ̀rọ̀. Ẹ kọ́ rí pé nìyẹn lọ sí station jọ kan, wọ́n dẹ̀ rún mẹ́wọ̀n. Èèyàn mélòó ló ń notice kìíní yẹn? How many people nù yín ló ti notice gbogbo gimmicks yẹn? It's all set up. No, ìyá yẹn ló ń bá wí yìí. Ó ní, "Listen to yourself, ìyá àjàrà bùkà, bully enablers." Ìyá yẹn ló ń bá wí. Princess, èèyàn wa lẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ó ń bú ìyá yẹn ni, ó ní bully ni. Beauty Damilola, delete your comment or I block you. Delete your comment. Ta ló rántí gbogbo àwọn tí àwọn blackmailers ti rán lẹ́wọ̀n? Wọ́n á kọ́kọ́ fọlọ́pàá gbé àwọn ẹni yẹn. Tọ́n bá ti release wọn bail, ẹ kọ̀ rí níjọ́ kan ni wọ́n kọ̀ palẹ̀ mọ́ wọn dẹ̀ wọ̀n. Kẹ́ lè bá mọ̀ pé mo gbá research àwọn people yìí dáadáa, mo gbá research wọn dáadáa dáadáa dáa. Mo ti ṣe show kan fún wọn lórí the other line yẹn, ẹ lọ wò lórí the other page. Mo share. Tí bá ti parí show yìí, kẹ́ lọ wò. Mo ti ṣe show fún ìyá ẹ lọ́sàn-án yìí. Ta ló notice nígbà tó máa gbé alàgbà Genesis bíi magic ni? Ó kọ̀ lọ lọ́jọ́ kan ní òde mọ́. Nígbà tó máa ẹ lọ wo ẹni tó rán lẹ́wọ̀n ọdún 7, wọ́n kàn máa gbé wọn ní free, wọ́n lọ nìyẹn. Kí n tó Bọ́lá Oyètúndé, ó ní she's just pleading. Why tí ìyá yẹn ò ṣe plead nígbà tí wọ́n ṣe death certificate Mr. Lawal? Ṣé bórí TikTok ló ti lọ sọ̀rọ̀? Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead pẹ̀lú Comfort Bọ́lá? Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead nígbà tí wọ́n gbé wa lọ sí court? Mo ń bí ẹni o. Ó ní she's just pleading. Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead nígbà tán bully Mr. Lawal tó gbógun jẹ? Bọ́lá Oyèbándé, kí n tó block ẹ̀, mò ń béèrè lọ́wọ́ ẹni o. Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead ní gbogbo ìgbà tí mo bímọ, tí mo wà nínú oyún, Tí mo bímọ, ṣé ìyá yìí ti ṣe show kan rí tó fi plead? Ṣé ìyá yìí ti fọjọ́ kan ṣe show fi plead lọ́dọ̀ àwọn blackmailers pé, ah, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bà àwọn ìràwọ̀ ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má bà wọ́n lójú jẹ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣàbúrú fáwọn ìràwọ̀ ilẹ̀ Yorùbá? Ṣé ìyá yìí ti plead bẹ́ẹ̀ rí? Ṣé ìyá yìí plead nígbà tán wá fọlọ́pàá gbé mi lé, ọlọ́pàá 18, tí wọ́n jẹ́ kí n wọnú ilé wọ bàtà, tí wọ́n jẹ́ kí n gbé ọmọ mi tí mo dẹ̀ ń fọmọ lọ́yàn lọ́wọ́? Ṣé ìyá yìí plead? Bọ́lá Oyèbọ̀dé, kí n tó Oyèbándé, kí n tó block ẹ̀. Sọ fún mi aburú tí àwọn blackmailer ti ṣe ládùúrò èèyàn tán ti rán lẹ́wọ̀n, ládùúrò èèyàn tán ti bà tiẹ̀ jẹ́, ládùúrò èèyàn tán ti gbagbá lórí ẹ̀, ládùúrò èèyàn tán ti bà títí ẹ̀ jẹ́. Mú ṣó kan tí ìyá yìí ti ṣe. Ó sáàdì pé àwọn ẹni aburú tó sá sí abẹ́ Islam ló ń gbádùn aburú jù. Lórí burúkú nìyá yìí, kò dẹ̀ ní dáa fún tọmọtọmọ. Ṣé rí, ẹ gbàgbé kó jẹ́ Lizzy Anjorin. Tẹ bá notice mi, ẹ notice wípé mi ò kí ń fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ẹni olókìkí kankan. Mi mọ̀ bẹ́ẹ̀ anybody ti notice mi. O ò lè bá olókìkí kankan lórúkọ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi kí n wá advice olókìkí yẹn pé kó ignore ẹ̀. Mi ò ní sọ bẹ́ẹ̀, because mo mọ̀ pé tólókìkí yẹn bá ṣubú, ó ti tán fún nìyẹn. So therefore, mi ò ní ever sọ fún olókìkí kankan kó dákẹ́ fún blackmailer. Ẹ̀yin pé lórí burúkú nìyá yìí. Adégbìtẹ́ ní Lizzy, na you fit them all. Kò ní dáa fún ẹni tí kò ní bá wa fún settlement, cause this bully no be today. Ǹjẹ́ kí ni ipasẹ̀ tíyà yìí fi Islam tó lọ sápamọ́ sí lábẹ́, kí ló fi ṣe fún ilẹ̀ Yorùbá? Gbọ́ mi, read the lips mi, mo máa ṣiṣẹ́ ṣòó fún ẹ o, mo máa ṣe ṣòó fún ọ̀yá yìí torí olórí burúkú àgbàyà àgbà òfò. Ṣé wọ́n lè ní mi lọ́mọ kí n ní ìdojúkọ tí mo fèsì yìí kó o sì wà láyé? Ẹ̀yin èèyàn, no, let's be sincere. Tó bá jẹ́ pé ìyá yìí ló bí mi, tọ́lọ́hun ní jẹ́ kí n tara rú ìyá olórí burúkú báyìí jáde, tó bá jẹ́ pé òun ló bí mi tí mo dẹ̀ ń fèsì irú nǹkan báyìí, ṣé kò ti ní kú láti 3-4 years ago? Ṣé kò ti ní kú? Èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí péjì mi, tó bá jẹ́ pé ìyá yìí ló bí mi, tọ́lọ́hun ò ní jẹ́ kí n tara rú ìyá olórí burúkú báyìí jáde láti 3-4 years ago yẹn tí wọ́n ti sílé mi báyìí, tó bá jẹ́ pé òun ló bí mi, ṣé kò ti ní kú? Ẹ máa wò ìyá olórí burúkú yìí, wọ́n ló close mọ́ ike, wọ́n ló close mọ́, wọ́n ní kódà ó lọ ṣàdúrà fún ike ní Mẹ́kà, ó lọ tàwa fún ìyá òfò yìí. Ìyá yìí dẹ̀ wo ike títí tó bully Mr. Lawal tí màá yẹn fi gbógun jẹ. Ẹ̀rí pé lórí burúkú nìyá yìí. Ẹ̀rí pé ó jáde yóò fò yí èpè yí ẹ̀sìn, ó jáde, ó wá fún wa ní authority pé ká dákẹ́, kí Comfort lè continue, kí cancer board continue, kí ké continue. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Àdàbí tó o bá ṣòtítọ́, gbogbo ègún ní Kúránù á jẹ́ ti àtàwọn ọmọ ẹ̀, àdàbí tó bá ṣe òtítọ́. Ẹ̀rí pé àwọn èèyàn burúkú, ẹ̀yìn èèyàn n tí wọ́n ń pè ní Yorùbá lẹ ti ń rí. Ẹ̀rí ó wo ó pèrè ẹ̀ ní mùsùlùmí, ó ń tà wá funfun kírísítẹ́nì, kírísítẹ́nì tó bully ọmọ ọ̀yá ẹ̀ nínú Islam, tó bully ẹ̀ tárákùnrin yẹn fi gbóògùn jẹ. Ó bully ẹ̀ títí wọ́n tún ṣe death certificate. Kò ní dáa fún ẹ, ìwọ ìyá yìí. Ẹ bá ń wórúkọ ìyá yìí síta. Ẹ bẹ́ẹ̀ ṣe bá wa béèrè pé kí ló dé tó jẹ́ wípé nígbà táwọn ará fracas sá, ọ̀dọ̀ àwọn mùsùlùmí náà lọ sá sí.
Ẹ̀yin èèyàn, á jẹ́ wípé kì í ṣe àwọn mùsùlùmí gidi o, kì í ṣe àwọn bàbá àtàwọn ìyá wa lálùbáríkà. Á jẹ́ wípé àwọn mùsùlùmí gangan gan wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará fracas yẹn. Wọ́n tún sọ wípé ká lọ san ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù náírà fún ike. Ó wá ń gbà mí mọ̀ràn kí n dákẹ́, àbí? Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ o. Ìwọ ìyá yìí, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tìrantìran ẹ, toró lórí burúkú ẹ̀dá ni ẹ. Àbí èmi ò gbọ́ rí, gbogbo wo ò gbọ́ rí. Èèyàn gbéyàn lọ sí court nílùú òyìnbó, ẹlẹ́niyàn ò ní jurisdiction. Ẹ wá ṣàwúrúju ẹ̀nà nìkan sanwó fẹ́ nìyẹn. Ẹ wá gbé case yẹn wá sí Nàìjíríà. Ìjọba Nàìjíríà tún wá ní ká kó mílíọ̀nù ogunlọ́gọ̀ mílíọ̀nù fẹ́ni tó bully wa, tó ṣe death certificate ọkọ mi láìkú ẹni ẹlẹ́ni tí wọ́n bully ọkọ mi tó fi gbógun jẹ. Ó wá ní kémi. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Gbogbo àwọn ọmọ ẹ ló máa ṣorí burúkú lójú ayé ẹ, lójú ayé ẹ kó tó ṣánkú. Ìwọ ìyá òfò yìí, àwọn ọmọ ẹ á ṣe ẹ̀sìn. Gbogbo ibi tí àwọn ọmọ ẹ bá ń lọ, wọ́n pàdé alátakò, akọ alátakò náà máa pàdé. Àwọn ọmọ ò ní ráyè ṣe ayé ìkọlà, àwọn ọmọ ẹ máa ráyè ṣe. Òde akíkanjú speaker, àwọn people yìí á ti arrange ọ̀tá wa lábẹ́lẹ̀. Èyí tá à ń wí lè nìkan la máa máa wí. Èyí tá à ń wí lè ní tó ẹ pé mi ò tí ì di speaker, but Lizzy Anjorin náà ni, but capital L, capital A, space wà láàrin. She has collected money already. Ẹ já máa gbọ́ lọ.
Kí lẹ̀ ń búra yín sí? Kí lẹ̀ ń gbá àwọn ọmọ yín ṣépè sí?
Ṣé ti rí ẹ̀rí pé lórí burúkú nìyà? Kí lẹ̀ ń búra yín sí? Kí lẹ̀ ń gbá ọmọ yín ṣépè sí? Ẹ̀rí pé lórí burúkú nìyà. Ìyá kú, àwọn ọmọ ẹ̀ wà nù sàré nígbà tí Sọjí ń ṣe ṣó. Ìyá yìí kú, àwọn ọmọ ẹ̀ wà nù sàré nígbà tí olójú dúdú elégbọn lóbò tó ń ṣépè. Ìyá yìí wà nù sàré pẹ̀lú àwọn ọmọ ẹ̀ nígbà tí Ike ń ṣe ọdún èpè èpè day for good 7 days. Ìyá yìí ò wà láyé, ìyá yìí ti kú tọmọtọmọ ẹ̀. Ṣe é pé lórí burúkú làwọn eléyìí? Ṣe é pé lórí burúkú làwọn eléyìí? Ẹ̀yin èèyàn, ẹ imagine tó bá jẹ́ pé mi ò máa ṣe show kí n máa fìdí òtítọ́ múlẹ̀, kí n máa fìdí òtítọ́ múlẹ̀. Ẹ wo irú show táwọn people yìí ń ṣe. Ṣé èèyàn kò lè, èèyàn lè, èèyàn ò lè feel rejected pé, ah, why tí gbogbo ayé ṣe hate èèyàn, kéèyàn dẹ̀ take life ẹ̀? Èyí àwọn tó ń tó ẹ pẹ́ ni tí ò lọ́kàn lẹni tó ń ṣe fún. Ṣé ẹni yìí ò kàn lè wo lọ́jọ́ kan pé why tó ṣe jẹ́ òun, kí lòun ṣe, ṣé bóun lè filé ayé lẹ̀ tó dẹ̀ máa take life rẹ̀? Ó ní ṣoríire. So nísìnyìí, tẹ́rẹ́gbẹ́ tìrẹgbẹ́, tẹ́lẹ́gbẹ́ tìrẹgbẹ́ tí gbogbo wa ti tá a ti ń pàdé ní kóòtù, àbí? Àdàbí ló ń tì wọ́n síta. Àwọn ìyá olórí burúkú, àdàbí ló ń tì wọ́n síta because wọ́n feel heat yẹn. Bíbélì ní àyà yóò pa àlejò, wọ́n ò fi tìbẹ̀rù bojo sájáde níbi kọ̀lọ̀fín wọn. Èpè yẹn pọ̀ jẹ́ pé èpè yẹn máa ń sọ pé àtẹni tẹ́ ẹ rán, àtẹni tó rán yín, àtẹni tẹ́ ẹ ń gbèjà, àtẹni tó ń gbèjà yín. Ibi tí ègún yẹn ti ń bá wọn, ibi tó lápẹẹrẹ ni. Ẹ rí i pé nígbà tí Sọjí ṣe series of shows tó ṣépè recently, olórí bẹ́ ṣúkẹṣúkẹ, ó lóun ọ̀dà pósí àwọn ọmọ òun. Ẹ rí i pé ìyá yìí ò jáde sọ̀rọ̀. Ẹ rí i pé kò jáde sọ̀rọ̀. Lórí burúkú ni dọ̀dọ̀ yọ, ẹ fi yẹn lẹ́jọ́. Ẹ rí i pé ìyá yìí ò sọ̀rọ̀ ńgbà tí olórí bẹ́ ṣúkẹṣúkẹ tó ọ̀dà pósí, ńgbà tó lórí bẹ́ ṣúkẹṣúkẹ tó ń mú fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ ságinjù for 7 days. Ẹ rí pé lórí burúkú ìyá wáyé má ṣe rere tí gbogbo èpè tí Sọjí iṣẹ́ tó máa jẹ́ tọmọ ẹ̀ tó máa jẹ́ títí ẹ̀.
As una don hear am so, eh? I go like make una just drop una opinion for the comment section o, because this matter, only God know when e go end o. And you know, una trust Lizzy Anjorin. When she come for person, e don come finish. Thank you for watching, my people. Don't forget, share the video and give it a like.